Gbogbo ènìyàn tó mọ ìràwọ̀ rẹ̀ dájúdájú, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ léni gangan tí ń ṣe ọjọ́ Tuesday, August 26, ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Àrí ìró àlá, ọba lánàá, ọba lónìí, ọba ní gbogbo ọjọ́. Mo ṣèbọ̀rùnmìlà, ẹlẹ́rìí ìpín tòun tayọ̀ mọ́. Èmi ọmọ yín ṣẹ̀dá tún dé lónìí o. Mo ṣèbẹ̀yìn tó láyé, ẹ jẹ́ kí tèmi ojú mi ṣe o. Gbogbo ojú tó ń wò mí pátá, ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ wúlò àti àǹfààní fún ọ̀pọ̀ ènìyàn. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ ọwọ́ tẹ fi ń ṣí ẹ rẹ̀, ẹ̀ ní fi gbọ́mọ sí, ẹ̀ ní fi gba lẹ́tà ìbànújẹ́ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tá a bí láàrin March 21 wọ April 20 pátá tẹ̀ ń lòrò àwọn iná tó kanran yan Aries, kí ẹ súnmọ́ bí. Ó ṣeé ṣe kí ìṣòro díẹ̀ fẹ́ wáyé fọ́pọ̀ yín lọ́jọ́ tòní ó. Kẹ́ kíyèsára lórí ohunkóhun tí ẹ bá ń ṣe, pàápàá lójú ọ̀nà tẹ bá ń rìn lénìí tàbí tẹ bá ń wa mọ́tò, kẹ́ kíyèsára torí accident. Ọlọ́run jẹ́ kẹ́ rí accident rárá lọ́jọ́ tòní o. Ẹ̀yin tẹ bá fẹ́ travel ọ̀nà jíjìn, ẹ lè sún di ọjọ́ míì tàbí kẹ́ ṣe prayer dáadáa ṣáájú kẹ́ tó pò ń lè kò ní sí láburú láṣẹ Èdùmàrè. Láàyè iṣẹ́, ó ṣeé ṣe káwọn tó jẹ́ bí ọ̀gá kó fẹ́ create problem fún yín, bóyá ó lè fẹ́ rojọ́ mọ́ yín lẹ́sẹ̀ tàbí kó fẹ́ máa sọ̀rọ̀ kò bá kó gbé fún yín. Kẹ́ rí dájú pé ẹ fẹ̀lẹ̀ ṣe lọ́jọ́ tòní o. Déni tẹ bá rí pé ẹ fi ẹ̀lẹ̀ ṣe, tẹ fọpọlọ pípé mójútó ohunkóhun, gbogbo ẹ máa lọ bó ṣe yẹ kó lọ. Ẹ má dá sọ́rọ̀ tí wọn pè é sílẹ̀ ní àbẹ́yìí tí ó kàn yín. Ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn. Gbogbo plan yín kí ẹ pámọ́ láṣìírí. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus tàbí láàrin April 21 sí May 20 dà lọ́jọ́ tòní, ẹ máa ní fọkànbalẹ̀ dáadáa láàyè iṣẹ́ àti lórí ohunkóhun tí ẹ bá ń ṣe. Ẹ̀yin tẹ́ bá ní court case tàbí issue wà láàrin ẹ̀yìn àtẹ̀yàn, possibility wà lọ́jọ́ tòní kí wọ́n rule ẹ̀ ní favour yín, kí gbogbo ẹ̀ favour yín lọ́jọ́ tòní, kẹ́ jàre léèní sí rèé. Ó ṣeé ṣe kí ẹ rí àwọn tó ṣe é pọ́n máa jẹ́ bí ọ̀gá, àbáwọn aláṣẹ, àbáwọn tó ní ipò jù yín lọ, tó máa fẹ́ kànú yín, tó máa fẹ́ dúró tì yín pápápá lọ́jọ́ tòní. Ẹ sì máa ráǹfààní rẹ̀ jẹ́ púpọ̀. Kẹ wá ṣòtítọ́, kẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn. Ẹ wà focus, kẹ gbájúmọ́ ohunkóhun tí ẹ bá ń ṣe, kẹ tẹpá mọ́ṣẹ́ lénìí, kẹ sì ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini pátá tàbí láàrin May 21 sí June 21 lọ́jọ́ tòní, ọ̀pọ̀ yín lè ti fẹ́ máa gbèrò láti rìnrìn àjò látijọ́ 3 tẹ́lẹ̀, tó ṣe é pé ọjọ́ tòní gangan nìrìn àjò yẹn máa fẹ́ bọ́ sí fún yín. Ọ̀pọ̀ yín lè rìnrìn àjò tó jọ mọ́ ọ̀rọ̀ iṣẹ́ tàbí rìnrìn àjò èyíkéyìí tó bá wùn yín lọ́kàn lọ́jọ́ tòní. Ẹ máa rá àwọn kan gidi kan gbámú, tó sì jẹ́ pé ẹ máa rí dájú pé ẹ ń lo gbogbo àwọn ọ̀pá àtakìtìyàn yín lórí ohunkóhun tí ẹ bá fẹ́ mójútó lọ́jọ́ tòní. Tó sì dára kí ẹ lo opportunity ọjọ́ tòní láti lo ẹ̀bùn tó tayọ tọ́lọ́run bá fún yín lórí ohunkóhun tí ẹ bá ń ṣe, pàápàá lórí ọ̀rọ̀ iṣẹ́, láti ní ìdàgbàsókè. Ẹ̀yin tí travel yín bá jọ mọ́tò ọ̀rọ̀ iṣẹ́, ẹ máa rí àǹfààní àti ire púpọ̀ jẹ lórí rẹ̀ o lọ́jọ́ tòní. Sí rèé, kẹ́ rí dájú pé ẹ gbáradì látàrí pé ó ṣeéṣe kí ẹ súnmọ́ àwọn èèyàn sí lọ́jọ́ tòní. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ lénìí, ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kẹ́ sì fi ìgboyà ṣe ohunkóhun lénìí pẹ̀lú. Orange jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 9 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ omi agbára Cancer tàbí láàrin June 22 sí July 22, ọjọ́ oríire gbà lọ́jọ́ tòní jẹ́ fún yín o. Lẹ́yìn tẹ́ tí ń ṣiṣẹ́ látijọ́ 3, tẹ́ tí ń stress ara yín púpọ̀, lọ́jọ́ tòní ẹ máa rí ìdùnnú, ẹ máa rí ayọ̀ púpọ̀ o. Ire gbogbo wà fún yín, ire owó wà fún yín lọ́jọ́ tòní. Ire máa wọlé lọ́tún lósì ní wá lẹ́yìn fún yín dáadáa, tó sì jẹ́ pé tẹ́ bá rí owó gbámúlẹ̀ ní, ó dára kẹ́ kó lórí investment o, kẹ́ fi sọ̀nkan lórúkọ ló dára. Kẹ́ wá rí dájú pé kí sára gbogbo àánú kọ́ lè yàn ṣe. Ẹ má ṣàánú ju bó ṣe yẹ lọ, ẹ má tàṣejù bóhunkóhun lénìí. Ẹ ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún. Ẹ tẹpá mọ́ṣẹ́, kẹ́ sì fi ọgbọ́n àtòyé tọ́lọ́ fún yín ṣe ohunkóhun lénìí pẹ̀lú. Aago 2 kọjá 30 ìṣẹ́jú lọ́sàn-án sí aago 4 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lónìí, tí colour orange wá jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo oníràwọ̀ iná tó gbóná riri Leo tàbí láàrin July 23 wọ August 22 dà, ó ṣeé ṣe kí pressure díẹ̀ wáyé fún yín láyìíká lẹ́yìn látàrí pé àwọn èèyàn tó rọ̀gbà yín kábí mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ àtàwọn alásùnmọ́ yín wá fẹ́ dúró sí yín lọ́rùn pọnpọnpọn láti rí dájú pé bóyá ẹ ràn wọ́n lọ́wọ́, láti rí dájú pé ẹ gbà wọ́n lámọ̀ràn àbí kíkan tí wọ́n bá ń fẹ́, wọn máa nílò support yín lọ́jọ́ tòní. Ó dára púpọ̀ kí ẹ ṣe fún wọn tẹ bá nípa láti ṣèrànlọ́wọ́ fẹ́nikẹ́ni tó rọ̀gbà yín ká. Ọjọ́ tòní sí jọjọ́ tó ṣe é pé iṣẹ́ máa já geere, iṣẹ́ máa lọ bó ṣe yẹ kó lọ. Ẹ wá create àkókò fún mọ̀lẹ́bí náà lénìí. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn.
Ẹ rí dájú pé téèyàn bá ṣẹ̀yìn ẹ̀jẹ̀ kan pẹ́ lórí ìkúnlẹ̀ ṣáájú kẹ́ tó foríjì wọn o. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣe nǹkan yín létòlétò dára lénìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí, tí colour blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo ẹ̀yin tàbí láàrin August 23 wọ September 23 tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, kí ẹ súnmọ́ bí àkókò ìrọ̀rùn, àkókò oríire lọ́jọ́ tòní jẹ́ fún yín o. Ó dára kí ẹ lọ àkókò àti ìgbà pẹ̀lú mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ àtàwọn alásùnmọ́ yín pẹ̀lú olólùfẹ́ yín lénìí, látàrí pé ìrọ̀rùn máa gbalẹ̀ láwùjọ yín. Ìyẹn á sì bí kí ìbáṣepọ̀ yín kó wọnú ara, kó dánmọ́rán dáadáa. Ó dára púpọ̀ kí ẹ bọ́ lólùfẹ́ yín tó jẹ́ ọkọ yín tàbáyá yín, kẹ́ bá wọn sọ̀rọ̀ nípa àwọn plan tẹ́ fẹ́ ní fọ́jọ́ wájú. Bẹ́ẹ̀ sì ni lénìí, ó dára kí ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kẹ́ fìfẹ́ lò pẹ̀lú àwọn èèyàn, kí ẹ fi ìgboyà ṣe ohunkóhun, kí ẹ sì bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣe gbogbo nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún pátá. Aago 9 láàárọ̀ sí aago 11 láàárọ̀ jí àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lónìí. Colour blue wá jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra tàbí láàrin September 24 wọ October 23 dà, ọjọ́ tòní ẹ máa rí ire owó gbámú dáadáa o, tó sì jẹ́ pé àkókò yìí dára púpọ̀ láti fi rí dájú pé ẹ ṣàwọn nǹkan tó lè bí ire fún yín, tó lè bí owó fún yín dáadáa, kẹ́ tẹpá mọ́ṣẹ́. Bẹ́ẹ̀ sì ni ó sún dára kí ẹ relax lọ́jọ́ tòní, kí ẹ wá kòkò láti ṣe bẹ́ẹ̀, kẹ́ sì gbafẹ́, kẹ́ enjoy ara yín. Tẹ́ bá jẹ́ family man lénìí, tẹ́ bá ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́, ó dára kí ẹ gbé mọ̀lẹ́bí yín jáde, kẹ́ dùn wọ́n nínú lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ bá sì wà ní ìbáṣepọ̀ kan àbí méjì, kẹ́ rí dájú pé ẹ̀yin àtolólùfẹ́ yín yìí, ẹ jọ plan dáadáa fọ́jọ́ wájú lọ́jọ́ tòní. Ẹ relax lọ́jọ́ tòní. Àkókò gbafẹ́ lọ́jọ́ tòní tún jẹ́ kẹ́ rí dájú pé ẹ ṣèlérí ohun tẹ́lẹ̀ múṣẹ fẹ́nikẹ́ni, ẹ ṣe dáadáa sáwọn ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún pátá. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 8 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí, tí colour blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo oníràwọ̀ omi tútù Scorpio pátátá bí láàrin October 24 wọ November 22, ọjọ́ tòní jọjọ́ tó dára jùlọ fún yín, tó tayọ jùlọ fún yín. Fẹ̀yìn tẹ́tí ń wá láti ní ìmọ̀ sí, láti kọ́ ẹ̀kọ́ sí, ẹ lè rí gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ tòní, látàrí pé gbogbo nǹkan kíkan tí ẹ bá ṣe láti rí dájú pé òye yín tún kún, ọgbọ́n yín tún kún, gbogbo ẹ̀ ló máa ràn yín lọ́wọ́ dáadáa nù gbèsè ayé yín lásìkò yìí o. Àkókò yìí dára fẹ́yìn tẹ́ fẹ́ rìnrìn àjò lókè òkun lọ kàwé, ẹ lè bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀ náà lọ́jọ́ tòní. Ó dára púpọ̀, tó sì jẹ́ pé gbogbo nǹkan kíkan tí ẹ bá túmọ̀ ní ìmọ̀ á ran iṣẹ́ yín àti ìdàgbàsókè ìgbésí ayé yín lọ́wọ́ lọ́jọ́ tòní o. Kò wá dára kẹ́ dá sọ́rọ̀ tí wọ́n wá pè yín sí rárá bẹ́ẹ̀ tí ó kàn yín rárá o, gbàfi tó bá ṣe pé bóyá ẹ ní nǹkan kan tí ẹ fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ níbẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò dára kí ẹ sọ secret yín, àwọn plan yín, kí ẹ sọ fẹ́nikẹ́ni. Bẹ́ẹ̀ sì ni lẹ́nìí ẹ gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 9 láàárọ̀ sí aago 11 láàárọ̀ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀yin tàbí láàrin November 23 wọ December 22 tẹ́ ń lòrò àwọ̀ iná àtùpà Sagittarius pátá, oríire wà fún yín lọ́jọ́ tòní o. Àwọn nǹkan oríire á jẹyọ fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ bá ti ń wá iṣẹ́ lọ́jọ́ tòní, ẹ̀ ní wá disappointed, látàrí pé máa rí iṣẹ́ lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kẹ́yìn tẹ́ ń ṣiṣẹ́ gan kẹ́ rí àwọn èrè ń jẹ láàyè iṣẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹ máa tún fẹ́ gbájúmọ́ bẹ́ẹ̀ jẹ́ fowópamọ́ sí lọ́jọ́ tòní, bí ìgbà pé kẹ́ tún fowópamọ́ sí lẹ́nìí láárí lọ́jọ́ tòní. Akitiyan tẹ́ ń ṣe láti rí dájú pé gbogbo nǹkan lọ dáadáa, ó máa ràn yín lọ́wọ́, á jẹyọ nínú ìgbésí ayé yín, á sì jẹ́ kẹ́ lè ṣàṣeyọrí lénìí. Ọjọ́ tòní ó wá ń ṣọjọ́ tó dára fún relationship rárá o. Ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín lè má fi bẹ́ẹ̀ wọnú ara látàrí opinion yín tó máa yàtọ̀ tọ̀ bí ẹ ṣe ń wòye sí nǹkan máa fẹ́ yàtọ̀ lọ́jọ́ tòní. Lénìí sí gẹ́gẹ́ rí dájú pé mọ́kàn ara yín balẹ̀, látàrí pé gbogbo nǹkan máa lọ dáadáa láàyè relationship àwọn àìpé ọjọ́ yìí. Ẹ wá tẹpá mọ́ṣẹ́, kí ẹ ní ìrẹ̀lẹ̀, ẹ ṣe nǹkan yín létò ètò, kẹ́ sì fọgbọ́n àtòyé tọ́lọ́ fún yín ṣohunkóhun pẹ̀lú. Silver jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 1 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn tá bí láàrin December 23 wọ January 19 dà, lọ́jọ́ tòní àwọn mọ̀lẹ́bí yín, àwọn tó súnmọ́ yín, wọ́n máa dúró tì yín gbágbágbá, tó máa support yín. Ẹ máa wà ní ìdùnnú púpọ̀. Bẹ́ẹ̀ sì lára yín máa yá gágá, látàrí pé àwọn oore kan máa wọlé lọ́tùn lósì, tó sì jẹ́ pé àwọn opportunity yìí máa jẹ́ kí ẹ lè ní ìdàgbàsókè lórí ọkọ̀ wọn nígbèsí ayé yín lọ́jọ́ tòní. Ẹ má wulẹ̀ stress ara yín púpọ̀ ju bó ṣe yẹ lọ, látàrí pé àwọn tó rọ̀gbà yín ká wọ́n dúró tì yín tán lọ́jọ́ tòní o. Pàápàá tẹ́ bá bára yín nínú àwọn ipò kan tó dàbí ìgbà pẹ́ wà confuse pátá, wọn á dúró tì yín. Kí ẹ ní ìrètí gbogbo nǹkan ti dá, kí ẹ ní èròǹgbà rere nínú ọkàn, kẹ́ wà positive. Bẹ́ẹ̀ sì ni kẹ́ má ṣàṣejù lórí ohunkóhun, kẹ́ fi ìfẹ́ àti ọ̀yàyà hàn sí àwọn ènìyàn, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Aago 1 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lónìí, tí colour yellow sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo níràwọ̀ afẹ́fẹ́ oníbínú pátátá bí láàrin January 20 wọ February 19, ìyẹn ìràwọ̀ Aquarius, lọ́jọ́ tòní ó ṣeéṣe kó máa ṣe ń bí ìgbà pé kí ẹ wá yípo padà ọ̀tún sínú ìgbésí ayé yín, tó sì jẹ́ pé ó dára púpọ̀ kí ẹ ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn bá wá yípo padà ọ̀tún nínú ìgbésí ayé ẹni, ó tún máa ń jẹ́ kí nǹkan tún dára sí i ní lọ́jọ́ tòní. Ó dára kí ẹ lu àkókò àti ìgbà yín láti fi àwọn tẹ bá nípa láti ṣe fún lọ́wọ́ lẹ́jọ́ tòní, tó sì jẹ́ pé tẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ ṣe dáadáa sáwọn èèyàn, á bí kínú tí yín gọ́dùn láti inú wá. Ẹ má wulẹ̀ expect rẹpẹtẹ látọ̀dọ̀ àwọn tẹ bá ṣe fún. Ẹ má wò pé dandan dìgbà tó bá tó dúpẹ́ lọ́wọ́ yín tó bá tó máa pọ́n yín lé. Kẹ̀rí dájú pé ẹ ṣe ti yín fọ́lọ́run lọ́jọ́ tòní. Ẹ ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn káyọ̀ yín kún, kí ẹ sì ṣàwọn nǹkan tẹ́ ẹ wò pé bóyá àwọn nǹkan yìí dára púpọ̀ láti ṣe fún mi. Ẹ múra dáadáa lénìí kí ẹ dùn rí lójú, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ omi tí kì í ru Pisces pátátá bí láàrin February 20 sí March 20, ẹ kíyèsára, pàápàá tẹ bá ń kojú èèyàn kan tó dàbí ìgbà pẹ́ni náà kò gba tiyín rárá, àbẹ́ ẹ̀kẹ́fín pé kò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ yín dáadáa, látàrí pé ó ṣeé ṣe kó fẹ́ opportunity ń pé bóyá ẹ̀ ń kojú wọn yìí, wọ́n fi sọ̀rọ̀ yín láì dáa, àbí kọ́ fi nǹkan kan kẹ́wọ́n pé lágbájá ó ti lù mí pa, lágbájá òun ló ṣe nǹkan báyìí fún mi láburú. Kẹ̀kẹ́ sara pẹ̀lú gbèsè èyíkéyìí tẹ́ bá fẹ́ gbé lọ́jọ́ tòní, ẹ̀nì rákòbá ẹ̀nì rádàbá. Fún ìdí èyí, ó ṣeé ṣe kẹ́yìn gan káìbalẹ̀ ọkàn fẹ́ wà fún yín díẹ̀ lọ́jọ́ tòní, tàbí kí bẹ̀rù bójó dàrúdàpọ̀ kan kó máa lọ nínú ọkàn yín lọ́jọ́ tòní. Ẹ mọ́kàn ara yín balẹ̀, ẹ kàn kíyèsára tẹ́ bá ń bárúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ ṣe, pàápàá láàyè iṣẹ́. Kẹ́ fọpọlọ pípé àtọgbọ́n tó lọ ń fún yín, kẹ́ fi mójútó ohunkóhun lénìí. Ẹ tẹpá mọ́ṣẹ́, kẹ́ wà determine, ẹ gbà láfíà láàyè. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 kọjá 30 ìṣẹ́jú lọ́sàn-án sí aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ òwúrọ̀ àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Ire gbogbo á jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.